Lọ pèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi ó tún padà wá, èmi ó sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi, pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin kí ó lè wà níbẹ̀ pẹ̀lú. Ẹ̀yin sì mọ ibi tí èmi gbé lọ, ẹ sì mọ ọ̀nà náà. Tómásì wí pé, Olúwa, a kò mọ ibi tí ò ń gbé lọ, a ó ha ti ṣe mọ ọ̀nà náà? Jésù wí fún wọn pé, èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Èyí ni ọ̀rọ̀ Olúwa.